Òótọ́ ọ̀rọ̀, bàbá gangan ni bàbá ló ṣe mistake lórí ìjà òmìnira. Tán bá níta ló da Yorùbá yìí tó bá débi tó délé ní ọwọ́ bàbá ló ti wá, because kò sí structure. Torí pé wọ́n ní tí olórí ilé, kí náà máa ń pè náà, bọ́dọ̀ ṣe máa ń pòwe yẹn náà, olórí ẹni tí ilé bá ń dàrú, olórí ibẹ̀ ní ká bi léèrè. Tí ìdílé kan bá ń bàjẹ́, wọ́n lólórí ibẹ̀ ní ká bi léèrè. Structure wo ni bàbá gbé lẹ̀? Ǹjẹ́ a ní structure? A dẹ̀ pariwo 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 pariwo. A máa ń sọ́nà nínú meeting kí Onítìrí tó jáde. Gbogbo tí ìyá ń sọ yìí, àwa ti jà sẹ́yìn, àwa ti jà tí wọ́n máa lẹ́nu wá yọlé. Ẹ mọ̀gbà tí mo fi ìbínú jáde pẹ̀lú gèlè òfì lórí tí mo tú síta pùpùpù, tí mo ń tú gbà ẹ náà máa ló rude sí bàbá, ó ní ìgbéraga, kò lẹ́kọ̀ọ́, ọmọ òṣì ni. Nínú meeting náà ńkọ́, a máa ń sọ náà nínú meeting náà, tá a bá ṣe meeting gbà náà pa nídìí kan báyìí. Even central account tí wọ́n pariwo pariwo tí yà ń sọ yìí, àwa máa ń sọ nínú meeting mi ní parọ́. Àwọn Yorùbá media, world media, everybody máa ń sọ̀rọ̀. Àti sọ látọdún tó lọ láti pariwo pariwo fún bàbá. Bàbá ò gbé sílẹ̀ ni. Bàbá gangan ló ní lọ́wọ́ tó dìsẹ́rù tẹ́ ẹ̀ bá mọ̀. Bàbá Akíntóyè ni. N tí n bá fi lé fún Tinubu size ẹ̀, bàbá gbọ́dọ̀ gba size wọn lórí mistake wọn. Ṣe gbọ́? Mi ò jà fún bàbá, mi ò jà fún anybody, ilẹ̀ là ń jà fún. So èyí tó bá wrong bẹ́ẹ̀ á sọ. Àìwí bí àkú bẹ́ẹ̀, àìsóòótọ́ ọ̀rọ̀ yín ló ba ayé yín jẹ́. Àwọn nǹkan ibi tí ò yẹ kẹ́ máa wò lẹ́ máa ń wò lára èèyàn. Ibi mistake tó yẹ kẹ́ ẹ wò ẹ ní sọ ọ̀tọ̀ ní tẹ́ ẹ máa ń fọkàn, tẹ́ ẹ máa ń fojú sí. Ibi tó bá wrong yẹn lẹ́yìn máa ń sọ pé òótọ́ ni. Ibi tó bá jẹ́ òótọ́ lẹ́yìn gan máa ń wò pé irọ́ ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni irọ́ ni. Àti lanu yín sọ̀rọ̀, problem ni ẹbí bá Yorùbá jẹ́ débi tó délé ní. Àìmọye media tó ti sọ, wọ́n ti ṣe meeting lórí social media pé wọ́n ní ìdí àká tí bàbá ní wọ́n gbélẹ̀, wọ́n gbélẹ̀, wọ́n gbélẹ̀, wọ́n gbélẹ̀. Secretary wọ́n gbà náà ńkọ́, Mr. Akínọlá George. Àmọ̀túnrí láàárín àwọn Yorùbá ẹ̀gbọ́n lọ́dàlẹ̀ lónà náà gbowó, òun náà ṣe gbá má nìyẹn resign ni. Ó ní wà bàbá ò lè gbé yín délẹ̀ lérí. Èmi kọ́ mo sọ, ẹnu Akínọlá George ló ti sọ lórí public nínú interview. Ó dé èèyàn mélòó tó súnmọ́ bàbá tó gbérọ́? Plan B náà ń wá. A ó náà tó lọ ní tìrì tó délé ní tún sọ, ó ní plan B ní red flag rẹ̀ tó ń bá lọ́dọ̀ àwọn olórí ti bí flag wọn, red flag bí plan B náà ń wá. Ìyẹn mi pé láti ilẹ̀ wá, plan B náà ń lò fún wa. Wọ́n wá, ó ti wá ju ọwọ́ wọn lọ. Àwa yìí, àwa ti bá yín gbé kọjá abẹ torí ẹ̀ nà tán fún wa ni. Kálẹ̀ ẹ̀ nà ẹ̀ sì ti mọ̀ pé àlè nà tán ni. Torí irú mi láti bẹ̀rẹ̀ wá, ẹ lè sọ fún mi pé Bọ́lá Ahmed Tinubu àbá ti fúlé tán, àbáwọn generation tá àti tó ẹ pé wọ́n ti ba ilé ayé jẹ́, ti fọ̀run ṣèbàjẹ́, lẹ máa ní kẹ́ ẹ máa lo plan B fún, kò lè pọ̀. Torí vice president Tinubu yín tẹ̀ ń wí àti àwọn Fúlàní ni, Fúlàní Nàìjíríà, Fúlàní Nàìjíríà ní Boko Haram. Ṣé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́? Ṣé Onítìrí náà tún ti ń purọ́ mọ́ bàbá? Àní kíní kan máa ń ṣe ẹ̀yin Yorùbá, kíní kan máa ń ṣe yín. Tẹ́ ẹ bá rẹ́ni tó fẹ́ jà fún yín, apáti pé bóyá Onítìrí náà ní lọ́wọ́ tiẹ̀ o, màmá lè ní lọ́wọ́ ń bí ọ̀rọ̀, kò sí sẹ́ni tó pé tán láyé, torí àwọn ọ̀rọ̀ kò ń gbẹ gbà kó jẹ́ náà bẹ́ẹ̀. Obìnrin dẹ̀ ni mo sì rí àṣọ obìnrin, mo sì rí àṣọ obìnrin. Obìnrin lè sọ̀rọ̀, ọkùnrin ló sì tún máa ń wò pé jẹ́ kóun tó fi sùúrù sọ̀rọ̀ ń gbà mí bọ́tọ̀ obìnrin, ẹ sábà wo obìnrin, báwo obìnrin ṣe máa ń sọ̀rọ̀ ní àlẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ sọ ń gbà mí àgbádùn. Bínú bá ti ń bí wa bá fẹ́ sọ jáde, báwa ṣe rí nìyẹn. Bọ̀ téèyàn bá wá wà nípò olórí, ó tún wá gbọ́dọ̀ mọ bí ó ṣe sọ̀rọ̀ gbà mí. Ó ní àwọn ọ̀rọ̀ míì tó lé sí, ó ní míì tí ò lé sí. Mi gbọ́dọ̀ wà nírú pòsíṣọ̀ wọn yẹn, ọ̀rọ̀ wọn ò ní máa sọ wọn dájá tó ń gbó, ẹ ajá ló ń gbó. Iṣẹ́ mi ńgbà tí sẹ́mi bá wá sí àṣeyọrí, gbogbo wọn ni màá list wọn lẹ̀lẹ̀. Nígbà bá wá ṣàṣeyọrí yẹn, ìgbà yẹn ni màá wá fún wọn lésì pé tí wọ́n bá mọ̀ pé ọ̀nà báyìí ni ó gbégbà, ọba má má bú mi o, wọ́n wà sí sọ́rí ìgbà ni. Torí à lè pa wọ́n, a lè rán wọn sọ́run àrèmábọ̀. Àwọn náà fi màmá náà fi threatening sínú ọ̀rọ̀ tó ń sọ. Màmí, ẹ fi threatening sọ̀rọ̀, ẹja sọ̀rọ̀. Nínú ọ̀tẹ́ yìí náà sọ ní ìsìnkílẹ̀ wí ẹ láwọn tó ń sọ̀rọ̀ wọn fẹ́ lọ pààyàn ìgbàládò gèrò wá wọjà, ẹnì kan list wọn sílẹ̀, ẹnì kan fi pamọ́, kan wojú wọn, kí lẹ fẹ́ ṣe fún wọn tó bá yá.
Káti wá ní bóyá ọ̀rọ̀ ẹnu lásán làwọn náà ṣe tí wọn dẹ̀ ṣe nǹkan kan. Kí lẹ̀yin fẹ́ gbé nígbésẹ̀ fún? Even gbogbo àwọn tó ń bu yín lénìí, oríyìn ló máa jẹ́ fún yín tíṣẹ́ yín bá níyànjú. Ojú á tì wọ́n ni fún ibi tí wọ́n belong sí, ẹni tó gbé sí aburú fún wọn. Fún mi ní ọ̀rọ̀ sọ, mo dúpẹ́. Èmi ò sọ̀rọ̀ ẹ̀yin, omi sì sọ̀tà yín, ṣùgbọ́n èmi à balance lórí case yín. Fún mi lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ ẹ̀, má bẹ́ẹ̀ dí pẹ̀lú wọn, má worry. Gbogbo ìgbẹ́ wọn wọ́n mi ló wà lórí ẹ̀. Èyí tó bá bí bàbá rẹ̀ dánú wọn kó tọ́ ọmọ péjì mi, ó máa sunkún ọmọ ni. Òfò òfò ló máa ṣe. Ẹni bá fọkàn péjì mi pé lórí pé mo sọ̀rọ̀, àwọn máa ṣòfò. Gbogbo yín lẹ̀ kọ́ lẹ́ àti ìwọ náà kọ́ lẹ́ títì mọ́ threatening, ìwọ náà yọ threatening nínú ọ̀rọ̀ yín. Yá threatening wà mẹ́, kí lẹ fẹ́ ṣe fún wọn? Kódé ilé tó ń bú ọ níta lójoojúmọ́, tó ń bú ọ, tó ń parọ́, irọ́ ni gbogbo eléyìí, irọ́ ló ń pa ní tiẹ̀ gbọ́kọ́ gbà. Àṣírí tẹ̀yìn kan rò pàṣírí ni wọ́n ń gbé síta. Ẹ ó lọ́kọ̀ kan, ó dalé onílérú, olódalé Abíọ́lá rú, olóṣèkìrí kan, ó lọ sílùú Àkúrẹ́ lọ́dọ̀ ọba. Irọ́ is a plan work ni. Èmi tó sọ̀rọ̀ fún ẹ, plan work ni. Gbójú ń bẹ̀rùn mọ́ ti torí yẹn sọ́ọ̀pọ̀ òun náà ọ̀ lè pa ọ̀ padà gba kámúlẹ́rí ẹ̀ ni. O ti mọ̀ bí iṣẹ́ tiẹ̀ nu, ibi tó ń belong sínú òsílẹ̀, ibi tó belong sí nìyẹn. N tó mọ̀ ṣe tí n tó lọ Ọlọ́run kọ́ o, n tí ẹlẹ́dàá ẹ̀ràn nìyẹn. Níjọ́ tó bá ń bí, tó bá bíyàn, àdúrà téèyàn máa ń gbà ní pé jọ́ tó bá bí ọ, tó bá bímọ, Ọlọ́run má jẹ́ kán bí ọmọ sí àsìkò tí wọ́n ń kọ nǹkan aburú, àwọn kọ nǹkan tí ò dáa. Èmi ò kọ nǹkan tí ò dáa, ìwọ ò kọ nǹkan tí ò dáa. Ìwọ tó bá ṣe dáadáa, ọkọ rẹ ni. Ṣùgbọ́n tó bá wà níbi tán ti ń ṣe nǹkan tó yẹ pé gbogbo ibi tí nǹkan bá bàjẹ́ láyé, ìdí ibẹ̀ lẹ́ẹ̀ ti bá wọn. Bọ́ bí tán bá ti ń ba ayé èèyàn jẹ́, àwọn ni number one. Kí ló dé? Ibẹ̀ ni. Ẹ jẹ́ kẹ́ni tí ó sọ ayé àdẹ̀ máa wò pé ó tọ́ ọ̀rọ̀ ni. Kéèyàn dẹ̀ mú irọ́ kó hún jọ hún jọ, kó dẹ̀ sọ irọ́ di òtítọ́ mọ́ àwọn ènìyàn lọ́wọ́. Àràrà, ẹ má defend ara yín. Ìyá ò ní láti bọ́ta pé o fẹ́ defend ara iṣẹ́ ẹ. Àṣeyọrí ẹ ló máa defend ẹ. Ìṣeyọrí ẹ ló máa defend ẹ. Ẹ̀yin ẹ wo Mósè, kò padà délẹ̀ lérí, but Árónì ó padà kó wọn délẹ̀ lérí. Iṣẹ́ Árónì ló defend gbogbo wàhálà rẹ̀ nínú igbó. Bọ̀ bó ṣe nǹkan kò rí ilẹ̀ lérí dé, so kò ríbi kó wọn dé ilẹ̀ lérí yẹn, so kò defend iṣẹ́ rẹ̀. Gbogbo kàràkàtà, gbogbo wàhálà tó ṣe, gbogbo ojú rẹ̀ tó rí nínú aginjù, tẹ́jọ́ pọ̀ bẹ́ẹ̀, àwọn kìnìún, ìjọ tẹ́bi ń pa wọ́n, ìjọ tí wọn ò ní ró jẹjẹ, ìjọ tí wọn ò ní ró mímu, ìjọ tó jẹ́ pé wọ́n ké, ìjọ tẹ́jọ́ ó san wọn, oríṣiríṣi. Iṣẹ́ rí ò padà gbé yín torí wípé okùn bìtì ń tẹ̀ ń ṣe yìí náà ní ẹ̀dẹ̀ ní parun. Ẹ má wùwà tẹ́ ìparun gbogbo yín pátá. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń da orí ọmọ Yorùbá wọ, ẹ má wùwà tẹ́ ìparun lójijì o. Ẹ má wùwà tí gbogbo yín ìparun bí Mósè o. Tẹ́ mọ̀ lẹ́ ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣiṣẹ́, ẹ má wùwà tẹ́ fi parun, ẹ̀ ní parun o.
Èmi ò dẹ̀ fẹ́ kọ́rọ̀ yẹn bọ́ta nítorí olórí tí à ń ṣe ìpalẹ̀mọ́ pé bóyá lè wá sọ̀rọ̀ ní UN.
Ẹ ti mọ olórí náà.
Ó mọ Nǹkan tí àti orílẹ̀-èdè àpapọ̀ Nàìjíríà àtàwọn olóṣèlú àti gbogbo ogun tí wá pín sí wẹ́lẹ́wẹ́lẹ́.
Òòṣà.
Mo mọ nǹkan tó lè ṣe torí security olórí yẹn, kò yẹ kó bọ́ta àbí bá tún ṣe gbọ́ ta.
Jẹ́ èmi á bá yín máa là mọ́lẹ̀. Olórí ìta àkọ́kọ́ ń ní bàbá Akíntóyè tán kọ́kọ́ ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n gbà tán ti rí i pé ọ̀nà ò sí níbẹ̀ yẹn, red flag. Àwọn ọmọ sọ́n ti wà, àwọn ò bẹ̀rù ẹnìkankan bí lórí tẹ́bù wa ń bí, gbogbo wọn abẹ́ wa náà wà. Àwa dẹ̀ ready láti fún ẹni kálukú wọn ní ìyí tán ti wọ́n wá di, ó ti wá di olórí ti di méjì, ìyẹn Ìgbòho ní ìkejì. Bàbá tí wọ́n ti gbá bàbá tẹ́gbẹ́ kan nígbà tó ti pé flag, red flag wà lórí bàbá, ọ̀nà tọ̀dọ̀ bàbá ó rẹ̀ pọ́nà àbẹ̀yẹ red flag ibẹ̀ wọn kò ṣe. So olórí kejì, nítorí security wọn, nǹkan kan gbogbo bó ṣe ń lọ, wọ́n ti tò gbogbo ojú ọ̀nà bó ṣe ń lọ pé olórí yẹn o yóò wá sí United Nations láti lè wá ka speech lórí declaration. Fún ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi, èmi tẹ́ ní ọlá ọmọ ológo ò ní tán o. Sọ fẹ́ gbọ́ bí n bá ṣe sọ tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, ìmí ilé ọ̀gì transformer tàbí kí mi ẹni tí ògúlùtù mi bá bá mo sọ fún kẹ́ ẹ gbé omi gbígbóná àti rọ́ọ̀bù àtàbò ní kíṣẹ́gbẹ̀ ọ̀ fi pa. Ìgbòho ní olórí kejì tó wà bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo ọ̀nà làwọn ti gbà láti ṣe. Èmi wá sọ fún yín ní gbogbo ìgbà tí wọ́n láwọn ń sign petition kankan yẹn, tí bàbá máa bọ́ta, tí bàbá máa sọ fún yín pé Ìgbòho ò free from the beginning. Èmi sọ fún yín pé wọ́n tàn yín ní ṣe bẹ́ẹ̀ gbọ́n. Tó bá ṣẹ̀ṣẹ̀ free báyìí, bóyá ní nǹkan bíi 2 months sí, bóyá oṣù kan àbóṣù 2 sísìn bọ̀gán, mo sì ti ń doubt yẹn ni, mo sì ń doubt yẹn gan ni. Ṣùgbọ́n wọ́n ní Ìgbòho ti free, Ìgbòho ti free, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ má dá àwọn èèyàn lù. Ṣé wọ́n sọ fún yín pé mi ń gbọ́ information lọ́wọ́ individual òkè ní lọ́dọ̀ ìjọba? Èmi mọ information bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni. Ah, bí alẹ́ mọ̀ tí ì bá bọ̀ ṣe, èmi á máa tọpinpin rẹ ni. Ẹ dákun, èmi máa ń protect èèyàn torí tí bá mọ̀ pé wọ́n fẹ́ kọjá pẹ́rẹ́, kí ilé sọ fún ẹ pé ọjọ́ wọn gbà bẹ́ẹ̀ kọjá ọyẹ́ gbọ́nà bí. Káàgbà tí mo lè sọ fún yín, mo sọ fún yín níjọ́ òní, olórí tí wọ́n ń sọ nìyẹn bọ̀, torí pé bóyá àwọn náà nà tán fún ìyá ẹ̀ pé mi ì tí ì lè free o, mi ì tí ì lè jáde o, kánẹ́nà tán fún mo dúpẹ́ pé mi ò tí ì jáde o, mi ì tí ì free tán o, mi ì tí ì lè lọ sókè lẹ́yìn odi o, àbí àdéhùn agreement tó wà nù fire for fire, ohun tí wọ́n sọ ń gbà náà, negotiation tó wà bẹ́ẹ̀ ń gbà náà, ṣe bọ́n láwọn ò negotiate. Gbogbo nǹkan kọ́ ni pé kéèyàn bá negotiate, kì í ṣe gbogbo nǹkan lówó, gbogbo nǹkan kọ́ lèèyàn máa fi owó negotiate. Èèyàn lè fi ọ̀rọ̀ ẹnu negotiate pé ok, tó o bá jáde, o ò gbúdọ̀ ṣe nǹkan báyìí, o lè máa manage. Ẹ mọ̀ pé Ìgbòho jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé tẹ́ ẹ bá ní kó má ṣe nǹkan yẹn, yóò padà ṣe é. Bẹ́ẹ̀ ni yóò padà ṣe é. Àdéhùn wà ń bẹ́ẹ̀, má ṣe nǹkan báyìí, má ṣe nǹkan báyìí. Even gbogbo àwọn ọ̀rọ̀ bó ṣe ń lu jára wọn, ó mọ bó ṣe ń pákéjì ẹ̀. Káyé má fojú sí mi lára, káyé má sọ pé mo ti ṣe, káyé má rò pé bóyá mo ti gbọ́. Kò yẹ kó tiẹ̀ ṣe fídíò kankan gan pẹ̀lú. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àṣírí ni mo gé fún yín lálẹ́, mi ò rẹ́ anybody jẹ mọ́. Àsìkò ìdájọ́ ti ń tó bọ̀. Àdíjọ́ ọdún, òpin ọdún yìí ni mo fẹ́ kí gbogbo nǹkan lójú ẹ̀, tá a ṣe gbogbo ìdájọ́ yẹn tí a lójú ẹ̀. Ká ní Ìgbòho, ká ní pé ó nà tán pé agreement wà ń bẹ̀ o, fún protection ni o, pé bóyá Kútọ́nù ti ní mi tí ìgbúdọ̀ jáde kúrò níbí o, bóyá mo ṣì torí àwọn ìjọba Nàìjíríà o, tí kì í ṣe pé àwọn náà ń gbé ilẹ̀ fún wọn pé à mo ti lè jáde, mo ti lè lọ, bí bàbá náà ṣe ń sọ. Ṣe àpé bí bàbá ṣe ń sọ yẹn lèmi yín mú fún yín pé ẹ má dá bàbá lò, ẹ má dá bàbá lò. Èmi tún sọ pé ẹ má dá bàbá lò, bàbá Akíntóyè, irọ́ ló wà bẹ́ẹ̀. Anybody tó bá sọ fún yín, irọ́ ló wà bẹ́ẹ̀. Mo sọ ń ta gbangba, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ mú wa náà ní gbogbo tẹ̀sí ẹ̀ léṣe ju tẹ̀ ń wà lọ, ẹ máa wá wa ká. Ẹ rí tí bẹ́ẹ̀ fẹ́ mú tẹ́ni, ẹ rí tẹ́ni. Ìjọ wo lẹ́ rí? Ìjọ wo lẹ́ rí tẹ́ni? Ìjọ wo lẹ fẹ́ mú? Akọ ní atúkọ̀ ní ni akọ̀lá àtúkọ̀lá, tó bá tó kọ̀la, àtúkù ọ̀la, tó bá tó kù ọ̀la, àtúkù ọ̀la. Inú ẹ̀gbàrá ẹ̀jẹ̀ kan kọ́ lèmi àti yín gbà wáyé, àfi tó bá jẹ́ pé èmi àti yín la jọ gbanú àgbàrá ẹ̀jẹ̀ kankan wáyé. Péjọ kan, ìjọ kan náà lèmi àti inú àgbàrá ẹ̀jẹ̀ kan ṣoṣo lọ́jọ́ kan yẹn, inú èèyàn kan yẹn lèmi àti yín gbà wáyé. Bọ̀tẹ́mi àti yín ò jọ gbanú èèyàn kan wáyé. Kódà àwọn àbúrò gan pẹ̀lú a lè jọ gbanú èèyàn kan, ṣùgbọ́n kì í ṣe inú àgbàrá ẹ̀jẹ̀ ọjọ́ kan yẹn la gbà wáyé. Bọ́lẹ̀ ẹnu mọ́tò. Sẹ́rí, the only thing tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nínú ọ̀rọ̀ ẹni pé facts, facts, bó lẹ ṣe pẹ̀lẹ́ lẹ́yìnbó, òdodo ọ̀rọ̀. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn ní kó lọ sinmi. Confirm confirmento nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan aburú kì yóò sèmi yóò dáa fún bàbá mi Julius. Thank you, sir. Wọ́n ti ṣàdúrà fún wa. Èpè wo lẹ́yìn fẹ́ tẹ́? Kò lè mú wá. So òdodo ọ̀rọ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀yin tẹ́ pẹ́ wà too emotional, tí ẹ kì í fẹ́ fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀.
Tára yín máa ń gbọ̀n. Ẹ̀yin lẹ ń ba òmìnira Yorùbá jẹ́, ẹ̀yin lẹ dá ọ̀rọ̀ Yorùbá ìrú tí wọ́n pé too emotional. Àtẹ̀yẹ oní fracas tẹ̀ tí sọ Yorùbá nation di ìjà, ẹ̀yin lẹ bàjẹ́. Gbogbo yín lẹ ní lọ́wọ́ tẹ̀ sẹ́rù. Irú èmi náà ní ìsìn èpè ni ẹlòmíì gan èpè oúnjẹ rí bá gbé pé lẹ́ni sí àjẹrí. Èyí tẹ́mi sì fi ṣagbára nu èpè ni. Tí n bá ti lè dá ẹnu, màá tú síta.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.